Ẹ kú dédé àsìkò, ẹ̀yin alára wa. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, I'm on a movie location ìyẹn ní Èkó, Lagos Island. Ní I've been away for like a week or plus now. Láàárọ̀ aláàárọ̀ yìí, òun ni àwọn tó ní ilé tí mò ń gbé pè mí wípé ní ìjẹta, àwọn mẹ́rin kan wá sí àdúgbò mi. Wọ́n lọ sí ilé níbi ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n lọ sí ilé tí ó wà adjacent to my house. Wọ́n lọ jálẹ̀kùn bẹ̀, wọ́n pariwo, "Funny Thinker, Funny Thinker, Funny Thinker." Ní àná, lánàá lánàá, ní ọ̀sán àná, wípé wọ́n wá padà wá sí ilé ọ̀dọ̀, because ilé tí mò ń gbé wà gated, ilé tó ní gate ni, ó ní fence. Wọ́n wá padà wá síbẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá ibẹ̀, wọ́n pariwo, "Funny Thinker, Funny Thinker, Funny Thinker, bóde." Àwọn kan náà, just for the records, kì í ṣe pé bóyá mò ń bẹ̀rù o, ṣùgbọ́n at least a lè like gbogbo àgbáyé ó lè mọ̀ wípé n tí à ń fà òun ló result sí eléyìí, torí pé mo refuse láti bẹ̀bẹ̀ ni, mi ò dẹ̀ ní bẹ̀bẹ̀. Kí yẹn ọkọ̀ wà ńlẹ̀ náà. Ẹlẹ́kẹ̀ẹ́ tó wá wà ń bẹ̀ ni wípé, Aládò, ìwọ nìkan ló mọ ilé mi, ìwọ nìkan ló mọ ibi tí mò ń gbé. Kí yẹn náà tún wà ńlẹ̀. Ẹlẹ́kejì nìyẹn. So ní ìparí ẹ̀, àwọn tí wọ́n ní ilé ti sọ wípé kí n má padà sílé àwọn mọ́, pé as a matter of fact, máa ní láti wá kẹ́rù mi kúrò ní ilé tí ilé yẹn ni, wípé àwọn ò fẹ́ mi ń bẹ̀ mọ́. So because mi ò dẹ̀ rí àwọn yẹn náà bú, mi ò rí wọn bú actually, because tó bá ti di pé bóyá àwọn kan bẹ̀rẹ̀ sí ní wá ń gbálẹ̀kùn lé, wọ́n ń béèrè ẹni téèyàn gbà sílé tí ó rent ilé lọ́wọ́ èèyàn náà dà ṣe mọ̀ pé. And just so you know, ẹ̀yin tí ẹ̀ ń lọ sí ilé yẹn lọ kó gìrìgìrì bá bẹ̀, àmọ́ bí tẹ́ ti wá o. And then màmá tí ó nílé yẹn tí wọ́n wà ní second flat, ìyá yẹn àgbàlagbà ni o. And then girigiri tẹ́ ń lọ kó bá bẹ̀ yẹn, tí ìyá yẹn bá ṣe bẹ́ẹ̀ tó dákẹ́ mọ́ yín lọ́wọ́, àmọ́ ibi tí ọ̀rọ̀ yìí ti wá. And lẹ́ẹ̀kan sí, Aládò, ìwọ ló mọ ibi tí mò ń gbé, ìwọ ló mọ ibi tí mò ń gbé. And then sí ẹ̀yin alára wa nílé lóko lódò lẹ́yìn odi, lọ́wọ́lọ́wọ́ báyìí, movie location tí mo wà máa ṣe tán bẹ̀ ní bóyá bíi ọ̀la sí ọ̀túnla. Ẹ jọ̀ọ́, presently I do not really have any money láti sọ pé bóyá mo fẹ́ gba ilé mi báyìí. Mi ní parọ́ fún yín. So ẹni tó bá lè ṣèrànlọ́wọ́.
Ọlọ́run ọba ọ̀run, ìbà rẹ, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé lọ gbére, ọba tó ní wá, ọba tó mọ̀ wá, ọba tó ní dédé àkókò yìí lọ́dọ̀. Mú kí gbogbo yín pátápátá, ojú òní tì yín. Ẹ bá mi pín fọ́nrán yìí. Mo rò pé gbogbo yín lẹ gbọ́ fi rántí arákùnrin wa yìí ṣe. Àkọ́kọ́ ń bẹ̀, ọ̀nà ọ̀rọ̀ mi ò pọ̀ o. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, ẹ bá mi pín fọ́nrán yìí. Ẹ rí i pé ó ń lọ bí òwe bí òwe. Wọ́n ní tá a lùlù ògìdìgbò, ọlọ́gbọ́n ní jò, ọ̀mọ̀ràn ní mọ̀. Àkọ́kọ́ n tí ń sọ ń bẹ̀ ni wípé bọ́ọ̀ bá tọrọ owó, kó tọrọ owó lọ́tọ̀. Gbogbo òwe tá à ń pa nípa pé àmọ́ bí ọ̀rọ̀ yìí ti wá, àwọn kan wá, kò sẹ́rìí fún un tó sọ yìí. Pàápàá èmi ti ẹ̀ síbí ilé ara ẹ̀ gan ló wà ń gbé ni. Mo mọ̀ pé o sì ń ṣe àtìpá àtìpó, ò sì ń yálé gbé lọ́wọ́ ni. Wọ́n á ní okó lé èèyàn ṣe báyìí kí wọ́n mọ̀ lè kó lé, yàtọ̀ sí pé wá pé èèyàn kan wà wá bẹ̀, ẹ̀rí pé wọ́n wọ́ wá bẹ̀ dà láti bo wá ni sọ́dọ̀ olóyè ni. O ò ní bẹ̀bẹ̀, wọn ò ní o bẹ̀bẹ̀, torí wípé n tí ń bẹ lọ́wọ́ Májàsọ́lá, n tí Májàsọ́lá gangan tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ju kó mọ́ ẹ lé ọkì nínú ayé. Kì í ṣe tìgbéraga, mo fẹ́ Olódùmarè búra, Funny Thinker ò tí ì jẹ́ nǹkan kan nínú ayé tá a bá yọwọ́, torí pé ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, social media à ń sọ̀rọ̀, ayé mọ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ fi lérò wípé bóyá òun ni wọ́n fi sọ pé lágbájá ó ti dológo, lágbájá àbọ̀n ti mọ̀ ọ́, tó jẹ́ pé tí wàhálà 100,000 bá ṣẹlẹ̀, ọ̀ ṣàgbé ni. Àpẹẹrẹ rẹ̀ ló ṣẹlẹ̀ yìí. Ọ̀fẹ́ gbalé àwọn ẹ̀fẹ́ wọn fẹ́ lé mi kó wọ́n ní wá kẹ́rù mi o. Èyí ò ní sí bó ṣe ń ṣe ìkan má lè kú òǹbí tí bá ti ń yálé gbé, torí pé gbogbo ló bá gba èèyàn. Téèyàn bá kọ́ ilé half a plot tó kọ́ yàrá kan síbẹ̀, láti ibẹ̀ dóde ọ̀run lónìí. Ṣùgbọ́n tó tí ì tó béèyàn bá dán wò, yóò jẹ̀bi. Bọ́bà wa tọrọ owó láàyè ọ̀tọ̀, tọrọ owó pé nǹkan báyìí ń ṣe mí o, wọ́n lé mi kúrò lé o, pé ẹnìkan wá ń dà ọ́ láàmú nílé òun, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Tó wá jẹ́ pé òótọ́ ni, mẹ́rin ẹ̀ wá. Tí ó bá wá rí bẹ́ẹ̀, àwé kò lè wá látọwọ́ Májàsọ́lá láéláé, láyéláyé láyéláyé ni o. Torí ìdí èyí, torí pé púpọ̀ tí ń bẹ lórí social media, ọgbà wèrè ni. Ẹlòmíì ìlú gángan lọ̀rọ̀ ayé ibà kọjú sẹ́lòmíì ọ̀tọ̀ ni ó kọ, ló fi jẹ́ wípé ń tọ́ sọ yìí, mẹ́rin ẹ̀ wá, ẹ̀rí ni kò jẹ́ kárí. Nítorí ìdí èyí, yóò tún yóò bà fún wa. Ẹ̀yin tẹ̀sí ń post ọ̀rọ̀ rẹ̀ pàápàá lórí social media, bàbá wa Oríyọmí Hamzat, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbò, kọ́kọ́rọ́ alátẹ, ẹ̀ bá sọ fún àwọn tí ń darí ìkànnì yẹn kí wọ́n yé máa gbérú ọ̀rọ̀ báyìí síbẹ̀. Bẹ́ẹ̀ ni, kán yé máa gbérú ọ̀rọ̀ báyìí síbẹ̀.
Torí Olódùmarè, mo fọ Olódùmarè bẹ̀ yín, torí wípé ọ̀rọ̀ tí ò ní gbòǹgbò débi yóò léwé ni. Bí ó bá sì ti ní gbòǹgbò, kò lè léwé láì ṣàfòmọ́. Olódùmarè ó dò tí gbogbo wa tó àbá fún wa. Bá bá tọrọ owó láàyè ọ̀rọ̀ tọrọ owó, bí ṣe máa ń rí fún ọmọ aláìgbọrọ̀, bí ṣe máa ń rí fún gbogbo ẹ̀dá tó bá lérò pé òun ti ga nínú ayé tí ò sì tí ì tó nǹkan. Ọmọ tí ò bá tí ì rákò tó ló ń fẹ́ rìn yóò ṣubú ni. Á tó àbá fún gbogbo wa. Kéyìí máa jẹ́kọ̀ọ́ fún gbogbo irú èèyàn bíi ìrẹ́ tó lè kù wálé aburú mọ́ kù. Á tó àbá fún wa o. Ibi ò ní ṣe wá, ire o.